Lẹ́mi ní bàbá alábàtọ̀ làbà tó lọ́mọ lẹ́yìn rẹpẹtẹ, ìyẹn ló fọ́ wọn lórí. Mèrèǹgè Àyìndé alóyin lòun ló ń ṣeré lọ́wọ́.
Ẹ já mọ́ lọ sí abala ta ló ga jù, ta ló wà ń bẹ̀, ta làlejò mi lónìí.
Ọṣẹ wo lágbàro fẹ́ fi wẹ̀ o? Ọṣẹ wo lágbàro fẹ́ fi wẹ̀?
Ní fàájì pẹ̀lú ọ̀rọ̀
Ẹ kú ètò.
Ẹ mọ̀ ṣeun gan o. Ìkànnì Ìkànnì Fresh FM lélẹ̀ 106.9 tí ń bẹ ní Adó Èkìtì nípínlẹ̀ Èkìtì.
Ọlọ́run ọba ṣe. Ẹ kú ètò.
Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ kọ́kọ́ bá ń lo ohun orin láàrin ìṣẹ́jú belenja ìkan, kọ́kọ́ fi ilẹ̀ láti ilé náà kẹ́ ẹ̀ tó dáa kọ yín.
Rashidi Àyìndé ti dé, ológbòjò lọ́ba egúngún o, mèrèǹgè ní bàbá wọn, bó sì jẹ́ nìyí.
Ẹ ti bá ń bẹ́ lójú dáadáa, àwọn tó mọ iye ẹ̀ wọ́n ti dàbọ̀ lọ́wọ́ belenja bẹ́ẹ̀ ṣe rọra jùn dáadáa. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ gangan bí ó kọ yín ṣe ń tò
Orúkọ mi ni Alhaji Rashidi Àyìndé Mèrèǹgè, Alhaji Rasheed Àyìndé Adékúnlé Fújì Mèrèǹgè.
Fújì Mèrèǹgè. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò nífàájì nìkan ní Fresh lẹ́ẹ̀kan sí. Lórúkọ gbogbo àwọn aláṣẹ nínú kànnì yìí ni wọ́n ní a kí yín káàbọ̀ sórí ètò yìí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì tó fi dé Kogi nípínlẹ̀ Ọ̀ṣun àtàwọn tí ń bẹ nípínlẹ̀ Ògùn, wọ́n ń gbọ́ wa, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ mọ̀ nípa ta ni Alhaji Rashidi Ayinde Merengue tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mayor Fuji, Tàlàsó Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó kọ́ pọ̀ kí n mọ̀ wulẹ̀ mọ́ bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ ẹnu tèmi. Wọ́n fẹ́ mọ̀ yín dáadáa.
Orúkọ yẹn náà, Alhaji Rasheed Àyìndé Adékúnlé Fújì Mèrèǹgè Ṣẹ̀rùbà wọn, orúkọ yẹn pọ̀ dáadáa. So Alhaji Rasheed Àyìndé, láti ń gbọ́ Mèrèǹgè Mèrèǹgè, Rasheed Àyìndé náà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Rasheed Àyìndé náà ló ń jẹ́ Mèrèǹgè. Ẹ já mú báyìí láti apá bíi lákọ̀ọ́kọ́ fún gbogbo àwọn tí wọ́n jọ mọ ìpínlẹ̀ Èkìtì àtàwọn ìpínlẹ̀ míì tán tí ń gbọ́ wà tán fẹ́ mọ̀ yín dáadáa. Ọmọ bíbí ìlú wo gangan nìyẹn? Níbo ni ẹgbẹ́ tẹ́ ẹ ti dàgbà? Bó lẹ ṣe rìnrìn àjò yín lẹ́sẹsẹ?
Alhaji Rasheed Àyìndé, ó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìsàlẹ̀ òsì, ilé alájá, ìta ọ̀kọ́rọ́, ní ìsàlẹ̀ òsì nìbàdàn. Alhaji Rasheed Àyìndé tó wá jẹ́ ìbejì tí òun jẹ́ Táyé Lolú, tí ìkejì ẹ̀ dẹ̀ jẹ́ Kẹ́hìndé tó jẹ́ Fatai Aládé.
Fatai Alabi.
Ó tó wá jẹ́ Aládé, Aládé.
Aládé.
Tó wà ní orílẹ̀-èdè New Jersey ní ìlú Amẹ́ríkà. Ó wá jẹ́ ọmọ bàbá onímọ́tò, ó tún wá jẹ́ ọmọ ìyá ẹlẹ́dìẹ.
Níbo wá ni ọmọ bàbá onífìlà, níbo ló ti jẹ jáde wá?
Bàbá onímọ́tò, bàbá onímọ́tò.
Ọmọ ìyá aládìẹ.
Ọmọ ìyá aládìẹ, bàbá onímọ́tò, ọmọ ìyá aládìẹ.
Ẹ ṣe o, Alhaji, ní inú ìrìn àjò yín nígbà àsìkò tiyín, bó ni ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe, bó ló ṣe tò tẹ̀léra wọn sí?
Ọ̀rọ̀ ẹ̀kọ́ o, a lọ sí primary school, a lọ sí secondary school. Mo dẹ̀ ṣe iṣẹ́ lóríṣiríṣi kó tó di pé mo ń kọrin. Mo ti ṣiṣẹ́ furniture rí. Mo ṣe Rédíónìkì rí.
Iṣẹ́ furniture.
Yes, mo ṣe rédíónìkì rí. Mo fìgbà kan jẹ́ ọmọ ẹ̀yìn mọ́tò bíi kọ̀ǹdọ́tọ̀ rí nígbà kan tó, ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan ló mọ iṣẹ́ àṣelà tẹ́dà máa ṣe. Bí gbogbo ẹ̀ ṣe lọ ní iṣẹ́ ìtẹ̀lé nù.
Ńgbà tẹ wá ń mú àwọn iṣẹ́ lẹ́sẹẹsẹ, ẹ múṣẹ́ furniture ẹ ṣe, ẹ̀kọ́ ti rédíónìkì ẹ ṣe, bó o lọ̀rọ̀ orin fújì ṣe wá wọlé? Ń bo ní ìfẹ́ orin tí ń fà sí yín lọ́kàn tẹ́ fi mọ̀ pé mo lẹ́bùn orin, iṣẹ́ orin ó yẹ kí n gbajúmọ̀?
Ẹ ṣe mọ̀, gẹ́gẹ́ bí àwa mùsùlùmí, láti kékeré ni, láti ìgbà Ramadan nínú ààwẹ̀, bí ká jí wéré, ká jí sáàrì, ká jí àwọn èèyàn lóru. So wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, báwọn bàbá wa síwájú wa lè Síkírù Àyìndé Barrister, bí àwọn náà Bí wọ́n ṣe ṣe nígbà ìwé wọn láti wéré tí wéré yẹn tó fi di fújì. So báwa náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Láti wéré lẹ́yìn náà ti ń mú lẹ́sẹẹsẹ.
Bẹ́ẹ̀ ni.
Ní ìlú Ìbàdàn náà lẹ́yìn náà lẹ́sìn wà gbogbo ìgbà náà tẹ̀ ń jí wéré o.
Ìlú Ìbàdàn ni ìlú Ìbàdàn.
Ẹ nínú àwọn ìwádìí nípa yín kọ̀ọ̀kan tá a ṣe, a rí i pé ọkùnrin kan bẹ tí ń jẹ́ Alhaji Sikiru Ayinde Majesta. Àlàyé wo lẹ lè ṣe fún wa lórí Majesta?
Ọ̀gá tèmi nìyẹn. Tèmi jẹ́ ilégbè ní ọ̀dọ̀ wọn kó tó di pé mi gàgá bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Elégbè.
Ẹni tó jẹ́ yes, ẹni tó jẹ́ ọ̀gá mi tèmi ń gbìyànjú lẹ́yìn wọn nìyẹn kó tó wá di pé mi náà wá dá dúró.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè báyìí, bó lẹ ṣe pàdé tó fi di pé bóyá ẹ dìídì sọ nílé pé mo fẹ́ kọ́ṣẹ́ fújì, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ arákùnrin ni, àbẹ́ pàdé nbìkan, àbí bó lọ̀rọ̀ ṣe di pé ìmọ̀ wọ̀?
Ẹ ṣe, ọmọ Ìbàdàn ni wọ́n. Ọmọ àdúgbò kan náà ní ìsàlẹ̀ òsì jọ ni wá. Kì í ṣe pé bóyá a pàdé, ọmọ inú àdúgbò kan náà lágboolé kan náà òǹjọ ni wá. Tó bá a ṣe jọ ń bá a ṣe wá ṣe jọ́gà mi, èmi jẹ́ ilégbè lẹ́yìn wọn. So àsìkò ló wá tó ní ọdún 1980 tí mi fi dá dúró ní ọdún 1980 tí mi náà fi ń dá kọrin.
Kí lẹ pé ó kọ ẹgbẹ́ orin yín gbà?
Bàtà bá sọ pé ta lọ̀gá èèyàn, ẹgbẹ́ orin wa ńgbà náà ń jẹ́ Rasidi Ayinde Barrister.
Rasidi Ayinde Barrister.
Nígbà tó yá, ó di Rasidi Ayinde Tàlàsó Ìbàdàn.
Tàlàsó Ìbàdàn, mò ń bọ̀ lórí Tàlàsó Ìbàdàn, mò ń bọ̀ lórí Tàlàsó Ìbàdàn. Nígbà tí ẹ gbèrin lẹ́yìn Síkírù Àyìndé Majesta, ẹ wá bó ni Bó ní ìrìn àjò ṣe wá rí tẹ́ ẹ fi yọra tó fi di pé elégbè náà wá di olórin tó dá ẹgbẹ́ lẹ̀ tẹ́ ẹ fi wá ń tẹ̀síwájú?
Tó ní ìdáná. Bọ́lọ̀ ń ṣe Bọ́lọ̀ ọba ṣe tó kò fáwọ̀ o.
Kò sì fàáwọ̀ kankan. Nínú agboolé kan náà.
Gbogbo ẹsẹ̀ tọ́rọ̀ ẹ̀dá bá máa gbé báyìí kò lè tà sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
So bí mo ṣe gbé légbè yẹn, èmi nìkan kọ́ lè légbè wọn, àtó mẹ́ta lẹ́yìn wọn.
Ǹjẹ́ ẹ rántí orúkọ àwọn méjì?
Sọ pé àsìkò tó, mo rántí wọn dáadáa.
Ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́.
Mo rántí wọn dáadáa. Orúkọ àwọn ẹnìkan nù wọn ń jẹ́ Mùtàírù, ẹnìkejì ń jẹ́ Àtìmọ̀, sèmi wà lẹ́nì kẹta.
Ṣùgbọ́n ẹ̀yin nìkan nínú àwọn èyí mẹ́tẹ̀ẹ̀ta lè dá ẹgbẹ́ yọ tẹ́ ẹ̀ dolórin lónìí, àbáwọn náà sì ń kọrin?
Àwọn ò kọrin, èmi lèmi jẹ́ elégbè tó di olórin. So, nígbà tí èmi sì kúrò níbẹ̀, àwọn sì tún wà lẹ́yìn ọ̀gá mi tí wọ́n sì jọ ń bá eré yẹn bẹ́ẹ̀ tí wọ́n jọ ń bà lọ.
tí wọ́n ń kọrin.
Gbẹ̀mí nìkan ni mo kúrò nígbà yẹn.
Lẹ́gbẹ́ bá bẹ̀rẹ̀, lẹ́gbẹ́ bá ń búrẹ́kẹ́ búrẹ́kẹ́ dáadáa láàrin ọdún 1980 lẹ́yìn ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ yóò wá tó bíi 1980, ó tó bíi ọdún mélòó síra wọn tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé rẹ́kọ̀dù àkọ́kọ́ yín jáde? Kí sì ló kọ rẹ̀?
Ẹ bí ọdún 4 sígbà yẹn ìní rẹ́kọ̀dù alákọ̀ọ́kọ́ yẹn jáde tá à ń pè ní Money Power.
Money Power.
Bẹ́ẹ̀ ni.
Iléeṣẹ́ rẹ́kọ̀dù wo ló gbé jáde ńgbà?
Iléeṣẹ́ yẹn ń jẹ́ Olúyọ̀lé Record.
Ó túmọ̀ sí pé inú Ìbàdàn náà lẹ ti gbé rẹ́kọ̀dù àkọ́kọ́ náà jáde.
Bẹ́ẹ̀ ni.
Iléeṣẹ́ Olúyọ̀lé Record.
Olúyọ̀lé Record.
Rẹ́kọ̀dù wo ló tún wá tẹ̀lé Money Power ńgbà wọn?
Rẹ́kọ̀dù kan wà tó tẹ̀lé tá àkọlé ẹ̀ tá à ń pè ní Ọlọ́run Nìkan Lọ́ba.
Ọlọ́run Nìkan Lọ́ba.
Ọlọ́run bẹ́ẹ̀.
Lẹ́yìn Money Power. Alhaji, nígbà mo mọ̀ pé nǹkan ò ní ṣe bẹ́ẹ̀ rọrùn náà, kò dàbí ayé òde òní o. Tẹ́ mọ kó spíkà, tẹ́ mọ kó nǹkan.
Ayé ti rọrùn báyìí.
Ayé rọrùn, ìgbà wọn rọrùn bí ìsìn.
Ah, sọ òde alẹ́ tiẹ̀ ní ìgbà tá à ń sọ èkó ń ṣe òde ọlọ́sàn báyìí. Ìgbà tó bá fẹ́ ṣènáwó nígbà yẹn, alẹ́ ni ìnáwó mọ́júmọ́. Ìnáwó alẹ́ mọ́júmọ́ ni.
Nígbà tí Money Power wá jáde ńgbà, Alhaji, ǹjẹ́ ẹ lè fojú wo sàkún báyé ṣe tẹ́wọ́ gba rẹ́kọ̀dù, bó ṣe tà tó tọ́jà lákọ̀ọ́kọ́?
Gẹ́gẹ́ bí ọmọdé tó ń réènì, ayé gbà gidi gan ni. Torí gbà tá à ń sọ yìí, láyé ìgbà yẹn kò tí ì rí bí àsìkò yìí. Ayé ìgbà tá à ń sọ yìí, àwọn tó ń ta rẹ́kọ́ọ̀dù ò tí ì pọ̀ rárá rárá. Tí ẹ bá fẹ́ gbọ́ rẹ́kọ́ọ̀dù nígbà yẹn, àwọn tó ń ṣe bábà ní barbing salon, tó yẹ pé àwọn máa ń gbé síkà síta, àwọn yẹn ni wọ́n ń ta rẹ́kọ́ọ̀dù eléré. Gbogbo eléré tó bá jáde báyìí, ọ̀dọ̀ àwọn oní barbing salon yẹn ni àwọn èèyàn máa pọ̀ sí, tí wọ́n máa play ẹ̀, tí kálukú àwa pé síbẹ̀ bẹ́ẹ̀ ni kálukú àti wa máa lọ rà á káàkiri lóríṣiríṣi.
Lẹ́ẹ̀tì kọ́kọ́. Ọ̀dà nígbà tí rẹ́kọ̀dù yìí ṣe tí wọ́n ń tẹ̀síwájú, àkọ́kọ́ ṣe ẹ ti rí i pé ọjà wọn láyà kankan, àwo orin wo ó ní ọ wá jẹ́ wípé ibẹ̀ gan lẹ ti wá mọ̀ pé ọ̀dà pé a ti débi tá à ń lọ o, àwa náà ti di eléré ńlá nínú àwọn rẹ́kọ̀dù?
Nígbà yẹn náà tá à ń sọ yìí o, nígbà yẹn tá à ń sọ yìí, orúkọ yẹn ti ń wà, ó ti ń wà, ṣùgbọ́n àwo orin tó wá jẹ́ pé kọ́kọ́ sọ mí di olókìkí, ìyẹn jáde ní 1991. Ìyẹn la pe àkọlé ẹ̀ ní, ìyẹn la pa àkọlé ẹ̀ ní Ṣẹ̀rùbà Wọn.
1991. Ṣẹ̀rùbà Wọ́n.
Rẹ́kọ̀dù yẹn ló ń jẹ́ Ṣẹ̀rùbà Wọn.
Ibẹ̀ gan lẹ ti kọ́kọ́ gba ìnagijẹ míì tí wọ́n fún yín nínú orin Ṣẹ̀rùbà Wọ́n, torí mo rántí gbà Ṣẹ̀rùbà Wọ́n Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ní 1991 Ṣẹ̀rùbà Wọ́n jáde ta. Ṣẹ̀rùbà Wọ́n, lẹ́yìn Ṣẹ̀rùbà Wọ́n, orin yìí kan ń bẹ tó yẹ kó ti di ókọ yín, Rashidi Ayinde Merengue. Ọdún wo lòun jáde?
Ìyẹn jáde ní 1992. Ìyẹn ló wá kúkú wá mú gbogbo ẹ̀ tó búrẹ́kẹ́ gbogbo ẹ̀ pátápátá.
Lọ́wọ́ àdàpọ̀.
Láti gbà yẹn, rẹ́kọ̀dù Fújì Mèrèǹgè yẹn, òun náà ló ó jẹ́ lẹ́ẹ̀kejì tó sọ̀rọ̀ adé Rashidi Àyìndé olókìkí káàkiri àgbáyé. Bí pé táwọn yẹn bá tiẹ̀ máa pè báyìí, tí wọ́n bá ti dárúkọ pé Rashidi Àyìndé, tí wọ́n bá sàtẹ̀ sọ pé Mèrèǹgè, ibùkẹ́ má sọ pé Rashidi Àyìndé, tí wọ́n bá sọ pé Mèrèǹgè, ó ti Ó ti wọ́n ti mọ tí wọ́n ń sọ.
Wọ́n ti mọ̀. Alhaji, ẹ̀jẹ̀ ń sọ nǹkan kan nínú Mèrèǹgè yìí, torí mo rántí nígbà náà, ọjọ́ kan nínú orin táà náà mọ̀ ń sáré láti sukùl tá a ṣàfẹ́ gbọ́ nínú àwọn orin fújì tó jáde ńgbà. Lákọ̀ọ́kọ́, Mèrèǹgè o, ń bo gangan lẹ ti ṣalábàápàdé orúkọ tẹ́ ẹ pè é, sọ̀rọ̀ yàbí pé nǹkan kan tẹ̀ ló kọ́ ó má wà náà mọ́lẹ̀ ńgbà o.
Ní tó ṣẹlẹ̀ ní pé nígbà náà, rẹ́kọ̀dù yẹn, nígbà tá a lọ sí ní stúdíò, Mèrèǹgè kọ́ la bá lọ sí stúdíò. Orúkọ tá a sọ rẹ́kọ̀dù yẹn tá a fi lọ rìkọ́ọ̀dù ní Ọ̀pẹ́sọ̀.
Ẹ sọ.
Ọ̀pẹ́sọ̀ la sọ rẹ́kọ̀dù náà láti ilé nígbà tá a lọ.
Oppressor.
Ṣùgbọ́n nígbà tá a wá dé stúdíò tá a ti rẹ́kọ̀dù yẹn, so níbi console yẹn, ẹnjìníà tó record wa, kọ́lọ̀ ń bá mi foríjì wọn kó gbàgbọ́ wọn, ẹnjìníà Lat Adéníran yẹn ní Afrodisia tí wọ́n ń pè ní Dẹ́kà. Dẹ́kà yẹn, iléeṣẹ́ Dẹ́kà yẹn ló di Afrodisia padà. So ẹnjìníà tó wá wà níbi console yẹn tó record wa ń jọ yẹn, bàtà ṣe rẹ́kọ̀dù yẹn tán tí wọ́n ní ká wá gbọ́ nǹkan tá a ṣe yẹn, bá a ti débi console yẹn tá a ń gbọ́, wọ́n ní rẹ́kọ̀dù pé ó wà ókè o, ó fine, ó dáa o, pé ṣùgbọ́n ká padà sínú studio, gbogbo ibi tí ọ̀pẹ́rẹ́sọ̀ wà yẹn, ká lọ máa fi mèrèǹgè síbẹ̀. Wọ́n á ní ẹjọ́ sábà ní kí ni ìtumọ̀ ntẹ́ ní ká lọ wí? Wọ́n nígbà tá a bá ṣe tán, pé bí mo ṣe ń wo àwọn ìníwájú àwọn dictionary wà wájú àwọn, pé ṣùgbọ́n táwa bá ṣe tán, àwọn á sọ̀túnmọ̀. A dẹ̀ padà sínú studio. Ayé analog ni, kò ń ayé digital ń ṣe. Tó bá dẹ̀ ṣe padà wọnú studio tá a bẹ̀rẹ̀ rẹ́kọ̀dù yẹn, bá ọwọ́ kan náà lọ́lọ́run tó fún wa ṣe. Tó bá dẹ̀ ṣe tó tán, tá a lọ bá wọn pé àtọ̀ a ti parí ẹ̀ o, tó lè túmọ̀ nǹkan tẹ́ ẹ ní ká lọ wí? So wọ́n wá gbé dictionary yẹn, wọ́n wá sí i lóríṣiríṣi. Gbogbo orú nǹkan tá à ń ṣe nísìnyí, bá a ti jọ ń tàkùrọ̀sọ yìí, tá à ń sọ̀rọ̀ láàrin ara wa, bóyá wọ́n ń gbá bọ́ọ̀lù ní o, bóyá olórin ṣẹ́ẹ̀tì, àwọn èèyàn wá ń wò ó, inú àwọn èèyàn ń dùn, kálukú ń jó, gbogbo tó bá sá jẹ máa ríya, nǹkan tí wọ́n ń pè nílẹ̀.
Gbogbo tó bá ti jọ mọ́ àríyá, òun náà ń pè mèrèǹgè.
tó bá ti jẹ mọ́ tí èèyàn ń dùn, tí èèyàn ń rẹ́rìn, sínú gbogbo èèyàn ń dùn, tó ń jẹ́ mèrèǹgè.
Ó jẹ́ tẹ̀wọ́gbà sí gbogbo aráyé pátápátá.
Alhaji, Olúyọ̀lé Record ní gbé record yín jáde ńgbà tẹ́ bẹ̀rẹ̀, ṣàdédé la tún rí láti
Olùgbàlà kọ̀ọ̀kọ́ jáde.
Alákọ̀ọ́kọ́ ń gbọ́ lórí.
Ẹlẹ́ẹ̀kejì gan, ẹlẹ́ẹ̀kejì ọ̀tọ̀ ní iléeṣẹ́ tó gbé ẹlẹ́ẹ̀kejì jáde.
Kí ló kọ́ lé iṣẹ́ òun?
Iléeṣẹ́ tó gbé ẹlẹ́ẹ̀kejì jáde ní Àríyọ̀ Record.
Àríyọ̀ Record.
Àríyọ̀ Record, òun ló gbé ẹlẹ́ẹ̀kejì jáde.
Bó lẹ ṣe wá tún rìn tẹ́ fi dọ́dọ̀ láti Alágbádá?
So nígbà tó wá di ẹlẹ́kẹta yẹn tí mo máa ṣe, ẹlẹ́kẹta yẹn ni Money Power Two. Money Power Two, ibẹ̀ yẹn ni ìràwọ̀ yẹn, òkìkí yẹn ti ń tàn, ibi tí Alágbádá tí wọ́n ti wá bá mi nìyẹn. Ọmọ Ìbàdàn ni Alágbádá Record. Bọ́ látòrí ẹlẹ́kẹta yẹn ń lè dá àti Aláàjì Alágbádá láti wá jọ bẹ̀rẹ̀.
Ni wọ́n ń tẹ̀síwájú.
Wá ń tẹ̀síwájú, Ọlọ́run ń tẹ̀síwájú, ayé ń tẹ́wọ́ gbà á títí di èní yìí.
Tọ ìbéèrè kan tún bẹ lórí record orin yín kan tún jáde tẹ́ ẹ pè ní Happiness Dance nígbà náà lọ. Ń bo lẹ ti ṣe alábàápàdé orí, torí pé ní gbogbo gbà ọ̀pọ̀lọpọ̀ náà ti ń wò pé Rasheed Ayinde ọmọ kọrin mọ́, àtún rí record, ṣàdédé la wá rí Happiness Dance tó jáde ta. Ń bo lẹ ti ṣe alábàápàdé?
Gbogbo àwọn record yìí tẹ̀léra, gbogbo ẹ̀ tẹ̀léra wọn ní nà. 92 ní 91 Ṣẹ̀rùbà wọn, 92 ní Mèrèǹgè, 93 ní Happiness Dance bẹ́ẹ̀ sọ yìí.
93
So ó tẹ̀léra wọn ni. Yes, 1993.
Happiness Dance, níbo lẹ ti sálábàápàdé owó kan tí ó fi di Happiness Dance?
Ah, ṣe bí kálukú kan máa gbogbo nǹkan tó lọ́n bá máa sọ record èèyàn. So nínú ìta tá a bá kó oríṣiríṣi orúkọ sílẹ̀ tí a fẹ́ sọ record lórúkọ báyìí, a lè kó orúkọ mẹ́ta sílẹ̀. Tá a bá dẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó bá béèrè tí ò ní sílẹ̀, a dẹ̀ béèrè sí tí record yìí tí ó fi lórúkọ dáadáa, ẹ mọ́ Happiness Dance, a dẹ̀ mọ́ Happiness Dance, Ọlọ́run dẹ̀ fèrè sí, ẹ fàlùbáríkà sí. Gbogbo nǹkan tí mi bá fẹ́ ṣe láyè, mo máa béèrè ní tó ṣe.
Kì í ṣe pé ń dá a ṣe.
Mi ò dá sí o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ Alájì, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí mi kẹ́ ẹ tó wòrí àgbàgbé.
Alhamdulilayi.
Selim Owólabí láti Facebook, wọ́n ní béèrè kinní kan pé àjọṣepọ̀ wo níbẹ̀ láàrin ẹ̀yin àti Wàsíù Àyìndé Marshal K1 tó fi di pé ẹ̀yin Tàlàsó Ìbàdàn, Tàlàsó Èkó nígbà náà lọ́hùn?
Ẹ bó ṣe wọ Ọlọ́run ọba ló ṣe máa ń sọ láì nígbà náà lọ́hùn. Èmi ń kọrin gẹ́gẹ́ bí Bálàjú Àsáǹdé ṣe ń kọrin nígbà yẹn, òun lèmi náà ti ń kọrin. Tó gbà tó dẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn ló fi di pé Tàlàsó Wàsíù Àyìndé Tàlàsó, èmi náà wá ń jẹ́ Ràṣídì Àyìndé Tàlàsó Ìbàdàn. So àjọṣepọ̀ yẹn ó wà kọ́dí àgàn débi pé wọn mo máa ń wá wọn lọ dáadáa. Tó táwọn náà bá wá play nìbàdàn, so àwọn náà máa ń béèrè ni wọ́n á wá mi. So bájọṣepọ̀ yẹn ṣe rí nígbà yẹn.
Ẹ ẹ ìkankan ń bẹ nínú ìwádìí tá a ṣe ń pa yín, onílù yín kan ń bẹ tí ń jẹ́ Tàlàkùà nígbà.
Kì í ṣe Tàlàkùà o, Tàlàkùà kò Tàlàkùà. Tàlàkùà lórúkọ, kì í ṣe Tàlàkùà o.
Wọ́n lùlù fẹ́yìn, wọ́n tó lùlù fún Alhaji Wàsíù Àyìndé.
Kò lùlù fún Wàsíù Àyìndé, Olúfẹ́rí àtàrómọ́sọdún òun làwọn lónílù Wàsíù Àyìndé. Sàlàkùà lónílù tèmi. Sàlàkùà kò lùlù lẹ́yìn Alhaji Wàsíù Àyìndé rí.
Ó yé wa lónìí. Mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n ń mú òmùlómù àtàwọn tí wọ́n ń wí kan méjì rẹ̀, wọ́n mọ̀ tẹ́tí gbọ́ báyìí.
ọmọ Oríṣiríṣi làwọn èèyàn máa sọ.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ gbọ́ báyìí. Ọ̀dà.
Oníbèrè òdẹ kì í sí náà, so téèyàn bá béèrè yóò rí di ọ̀rọ̀ pé báyìí ló ṣe rí o.
Ọ̀dà Alhaji, ẹ jẹ́ n tún wá yí ẹ̀bá díẹ̀ lórí àwọn bí iṣẹ́ orin yín bó ṣe ń tẹ̀lé àwọn bọ̀. Ẹ jẹ́ á tún wò lọ́nà bíi nínú ìrìn àjò yín níbi iṣẹ́ orin, àwọn bo ni Ọlọ́run fún yín láǹfààní láti gbé orin dé yàtọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà?
Ìbéèrè ńlá nìyẹn o. Tá a bá ní ká kọ́kọ́ mú láti Nàìjíríà bí àbí Áfíríkà la fẹ́ sọ ni. Ká sọ pé ní Áfíríkà.
Láfíríkà.
Orin ti gbé mi lọ sí Kòtónú, Ghana, Ivory Coast, káàkiri bẹ́yẹn. Tá a bá wá sọ pé ní àgbáyé, Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ láti continent mọ̀. Continent yẹn, a lè sọ pé gbogbo Europe.
Gbogbo Europe.
Ní Europe, mi ò rí ibi tí wọ́n ń pè ní Europe táwọn ọmọ Nàìjíríà wà tí mi ò tí ì gbé orin dé. Láti France ní o, Spain ní o, Austria ní o, Germany ní o, Italo ní o, Belgium, káàkiri, kò síbi tí mi ò ti kọrin. Mo ti lọ sí UK, mo ń lọ UK láìmọye ìgbà, Dublin, America, Canada. Ọlọ́run sì ti di pé ká tó máa lọ títí di àsìkò tá a wà yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Tọ́ Alhaji, ǹjẹ́ ẹ ti ìbéèrè eléyìí bọ́n ṣe ní ìbéèrè Olújọbí Adébísí, wọ́n ní ṣé ẹ ti níyàwó, pé ọmọ mélòó sì ni ẹ ti bí àti ìyàwó mélòó ní bẹ̀lẹ́dẹ̀ gẹ́gẹ́ bí Alhaji?
Ẹ mi bá ní pé kí wọ́n mú sọ́ọ̀rì gan pé wọ́n ní láti mọ iye ọmọ tí mo bí, pé wọ́n dẹ̀ nídìí láti mọ iye ìyàwó tí mo ní. Tèmi ni wípé mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, mo ti níyàwó.
Ọmọ sì ń bẹ.
Mo dẹ̀ bí àwọn ọmọ olóríire alálùbáríkà lóríṣiríṣi. Inú àwọn ọmọ mi tó wà ní Nàìjíríà, àmì tó jọ̀gá ológun ó wà, ètò wà ní Canada, tó wà nílùú wọn wà nílùú òyìnbó, tó jẹ́ mọ́tò dílà ó wà nù wọn. So kí wọ́n á ní mo náà dúpẹ́ fọlọ́run fún.
Àbí ṣùgbọ́n Alhaji, tábà ní àwò báyìí gẹ́gẹ́ bí olórin, láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tá a ti rí, a rí i pé tá a bá ní a kàn sọ ní fẹ́rẹ́ jógìlì, yóò ju ìyàwó kan lọ.
Tẹ́ ẹ bá ní pé kí nìyẹn?
Nígbà tá a bá ní ká kàn ọ̀ra pẹ̀sọ ìyá ò pé kò lè jẹ́ ìyàwó kan náà.
Ẹ kò ní ìdíkẹ́ ẹ pẹ́ sọ, mo ti sọ fún yín pé mo níyàwó, mo dẹ̀ bí àwọn ọmọ olóríire alálùbáríkà. So ìyẹn ò tún ní ìdí pé ẹ tó ẹsẹ̀ ń pẹ́ sọ. Tó ti ń bá wọn pé mi ò níyàwó fún un, á jẹ́ pé mò ń parọ́. Àwọn tí wọ́n mọ̀ mí, wọ́n sọ pé irọ́ làlájì Rasidi ń pa o. So ọpẹ́ ní fọlọ́.
Alhaji, ẹ já wo bí iṣẹ́ fújì bó ṣe ń bọ̀ nígbà tí ẹ bẹ̀rẹ̀ látàyè sákàrà kásẹ́gíngbó kámọ́ kòbòlùbọ́ díẹ̀díẹ̀, àtàyè èsì tó yẹ pé àwọn percussion, tó yẹ pé àwọn ẹ̀lẹ́tíríkì ń ṣiṣẹ́ lọ fún yín dáadáa nígbà òun sásìkò yìí, ojú wo lẹ ṣe wo iṣẹ́ orin? Ṣé gbà iṣẹ́ orin dáa, ó dùn, àbí àsìkò yìí la lè sọ wípé ó gbé wọn ju ìgbà ń lọ?
Kò sígbà kankan tí ṣé orin ìpìlẹ̀ dùn. Nǹkan tó kàn wà níbẹ̀ níjọ́un nígbà táwa bẹ̀rẹ̀, àwọn owó tó wà nígbà yẹn kọ́ ló wà nísìn. Láyé 50 kọ́bọ̀ onípépà, ₦1 onípépà, òun làwa bẹ̀rẹ̀ gbọ́ gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́ tó ₦50, owó tó tó dé ₦50 lápapọ̀ wá sóògbé àmọ́ ni better life kájọ bá wọn ní láàtò yẹn nígbà tí ₦50 Onípépà tó jáde láyé Babangida.
tó dé.
So ẹ wá wò àwọn owó ńláńlá tó wá, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ fújì ní bíi 90s yẹn, àwọn yẹn ni wọ́n dé bá fújì níbi tó jẹ́ pé ó ti tí àwọn owó ńlá tó wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà táwa bẹ̀rẹ̀, 50 kọ́bọ̀, ₦1 òun làwa fi bẹ̀rẹ̀. Tí kò wá sí èsì ọ̀wà alálùbáríkà nínú gbogbo ẹ̀. Tó wà dẹ̀ dúpẹ́ fọlọ́run pé ààyè ọpẹ́ yọ.
Àyè ọpẹ́ yọ. Alhaji, ẹ jẹ́ ń wo ìbéèrè yìí pé àwọn tí ẹ̀ mọ́ kì nígbà wọn, tẹ́ bá ṣe rẹ́kọ̀dù kan jáde ta kí sábà máa jẹ́ bóyá ojú kejì rẹ́kọ̀dù ẹ̀ ń parí kásẹ̀tì ni ẹ kì àwọn kan, àwọn sànmọ́rí ìlú kan bẹ̀ tẹ́ kì ẹ já wò wọ́n.
Ayé rẹ́kọ̀dù aláwo làwa tiẹ̀ fi bẹ̀rẹ̀, kò ń ṣe kásẹ̀tì.
Ntẹ́ mọ̀ sojú kìíní, ojú kejì.
Rẹ́kọ̀dù tí wọ́n fi sínú páálí yóò lójú kìíní, ojú kejì.
Ẹ já wo àwọn tí irúfẹ́ àwọn tẹ̀ ń kì nígbà wọn tẹ́ fi ṣe rẹ́kọ̀dù fún wọn àti bí nǹkan ṣe rí pẹ̀lú àwọn tẹ̀ ń kì lóde òní.
Nǹkan táwa fi bẹ̀rẹ̀.
Bó ní ṣe ń pè yín síra wọn nígbà wọn, torí àwọn olówó ń bẹ ńgbà wọn, àwọn olówó ń bẹ lóde òní náà.
Olówó wà dáadáa nígbà náà. Àwọn olówó tó wà nígbà yẹn, àwọn olówó tí ò sí fọwọ́rọ́ sẹ́yìn ni.
Tí wọ́n mọ iṣẹ́ orin yín gan ju àwọn tí
Tá a bá fẹ́ sọ nípa Alhaji Mufulani ń Mufta Ọ̀làní ń Àjàdí orí olówó, mi ò rò pé ibìkan wà lágbàáyé tẹ́nìkan kan tí wọ́n àti gbẹ́ ẹni tó ń jẹ́ Mufulani ń.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olówó bẹ́yìn, àwọn Alhaji Isa Afọ́dẹsọ́, àwọn Alhaji Saka Ẹ̀sọ́ lóríṣiríṣi bẹ́yẹn. So ẹ mọ̀, ìgbà ó máa lọ, ìgbà ó máa bọ̀ ni. So ẹni tí Ọlọ́run bá dẹ̀ pa láti gbà yẹn tí business ẹ̀dẹ̀ tó ń grow, olówó ni o. So nísìnyí náà, Àwọn ọmọ kéékèèké náà ń gbé tó jẹ́ pé wọ́n ń lówó. Àwọn àgbàlagbà tó wà ńbẹ̀ náà, Ọlọ́run ò mú wọn kúrò ńbẹ̀, so ká dúpẹ́ fọlọ́run ọba o.
Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dà ẹ Alhaji, ẹ jẹ́ n fún yín ní ìṣẹ́jú díẹ̀, ẹ sì dúró lójú òpó, ẹ mọ́ ti lọ. Mo fẹ́ mú iṣẹ́ orin yín kan jáde láti bí.
Adéríbigbé.
Ní fàájì. Oh, I like it.
I thank you very much. Fuji merengue, beautiful to dance.
À ń jó lọ́wọ́.
I thank you very much. Fuji merengue, beautiful to dance. Want to dance, want to dance, want to dance.
Fàájì. Oh, I like it.
Take your darling, come and dance with me. I thank you very much. Fuji merengue, beautiful to dance. Fuji merengue, easy to dance. Inside room, inside parlor, inside office. Easy for women, easy for men, easy for everybody. Come and dance with me. I thank you very much. Fuji merengue, beautiful to dance. Ah, ẹ ṣé, adúpẹ́ o, Fuji merengue dára láti jó. Ah, ẹ ṣé, adúpẹ́ o, Fuji merengue dára láti jó. Orin tó mọ́gbọ́n wá,
Tiwa ní ṣe.
Orin tó mọ́gbọ́n wá,
Tiwa ní ṣe.
Ìlú tó jẹ tí ń gbèsè.
Ṣebí tiwa ní ooo. Ẹ ṣé,
Adúpẹ́ o, Fuji merengue dára láti jó. Èmi Àyìndé Rasheed, mo gbé tuntun dé.
Ẹ̀yin tó máa yọ̀, ó yá, ẹ jẹ́ ká jọ jó.
Èmi Àyìndé Rasheed, mo gbé tuntun dé.
Gbogbo ẹ̀yin tó máa yọ̀, ó yá, ẹ jẹ́ ká jọ jó.
Fuji merengue, orin titun dé.
Orin Àyìndé Rasheed èyí ga jù o.
Ọ̀dà gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, orí ètò onífàájì, ìkànnì Fresh FM 106.9 tí bẹ ní ilé orin l'Adó Èkìtì, òun náà la wà ní Falẹ̀gàn. Alhaji Rashidi Ayinde Merenge Talaso Ìbàdàn, òun náà ni àlejò wa lábala yìí fún ti òní, gẹ́gẹ́ bí Jímọ̀ tó gbẹ̀yìn oṣù lórí ètò onífàájì. Alhaji, ẹ ṣì wà pẹ̀lú wa lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń gbìyànjú láti pè mí béèrè 0039771069. Hello, ta ló wà ń bẹ̀?
Ọ̀rọ̀ balẹ̀ á ti
Ẹ bá ń pa rédíò tẹ́ fi ń gbọ́ mi pátápátá, ṣe ẹ ti pa?
Wàláì, mo ti pa, mo ti gbé sábẹ́ àpótí pé kó fi di ìgbà mo bá bá yín sọ̀rọ̀ tán.
Orúkọ yìí àti ìbòlẹ̀ tí ń pè?
Olóyè Jimoh Ìṣọ̀lá Múnidára látòmù òkè.
Tọ́ Alhaji Rashidi Ayinde ń bẹ lórí ètò.
In fact, mo kí Alhaji Àyìndé Rashidi Mèrègè.
Ẹ ṣé gan.
Ọmọ olúayé ní ìtaba títí lọ sí ìsàlẹ̀ òsì lọ sí pópó Yemọja. Mo mọ̀ wípé làákàyè ò ní dàrú. Ṣé mọ̀ wípé bàbá ọbẹ̀ dùn bẹ̀tìká tó wá sí kó tó dùn kó tó jiná, ẹ wo nǹkan ìlú tá a máa fi pa á kọ̀ sẹ́ni tó wà ní ìṣẹ́ kan dàkókò táwọn bẹ̀rẹ̀ yẹn tí ò rí wí. Èmi yìí wà nú ẹni tó máa ń bá wọn lọ sí mọ̀pó tó bá lọ sí competition pẹ̀lú ilé bàbá Adébísí nídìí kan. Òun náà ń gbọ́ báyìí, ó dẹ̀ mọ bí gbogbo ẹ ṣe rí àti pẹ̀lú àjò wa.
Ọlọ́run ó jẹ́ àjọpẹ́ fúnra wa. Mo kí Alhaji Rasidi Àyìndé Mèrègé, bó ṣe ń ṣe jẹ́jẹ́ láti ilẹ̀ náà ni kó máa ṣe o. Àtẹ̀mí àtòun ẹ̀mí wọ́jọ̀gùn o, àjọjèrè ayé kalẹ̀ ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àmín Ọlọ́run, ẹ ṣé o.
003977106 9 ní nọ́mbà tí ọjà sí yín. Hello, ta ló tún wà lójú òpó?
Hello.
Ó kọ yín àti bọ̀lẹ̀ tí ń pè o.
Òjò ló ń pè láti Kogi nípìnlẹ̀ Kaba.
Láti Kogi ní Kaba.
Bẹ́ẹ̀ ni.
Tọ Alhaji Rasidi Àyìndé Mèrègé ń bẹ lórí ètò.
A kí Aláàjì o. Ọlọ́run nípa kádàrá wọn.
Gan ni à ń kí yín lọ.
Àmín o.
Mo jẹ́ àwọn tó ṣe pé mi tẹ̀ ń gbọ́ orin wọn because àmì orin wọn tó ṣe pé mi tẹ̀ mọ́ táìtù ẹ̀. Àfi tí bá tún gbọ́ lórí atẹ́gùn. Kọ́ bọ̀ kọ́ tó lọ kọ́ jọ kọ́ bá wa dárúkọ orin wọn kankan tó wà níta so that a lè get there.
Tọ́.
Mo sì gbàdúrà wípé ibi tọ́lọ́run sì fẹ́ mú wọn dé yóò mú wọn dé bẹ́ẹ̀.
Àmín o.
Wọn ò ní jábọ́ lójijì o.
Àmín o, àmín o.
Wọn sì ní bá wọn fi náírà kó àtijọ́.
Àmín o.
Àmín Ọlọ́run, àmín o, dàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. 08039771069 ní nọ́mbà tí ọjà sórí ètò. Hello.
Hello.
Ẹ ti wọlé sórí ètò yìí, Alhaji ń bẹ pẹ̀lú mi.
Ẹ máa ẹ kúrò lọ.
Ẹ ṣeun, ó kọ yín àti bọ̀lẹ̀ tí ń pè.
Adéwálé Adéyẹmí láti Pẹ̀rẹ́ ni.
Ọ̀yá o, kí ni ìbéèrè yín tẹ ní fún Alhaji?
Mo kí méjì Aláàjì o, èyí ọ bàbá.
Ẹ kúrò lẹ́ akó àsìkò yìí o.
Àwọn tí yóò nìbàdàn ni o. Èkìtì làwọn báyìí. Àwọn tí yín lámúnigun wọn pọ̀pọ̀. Ẹ mo fẹ́ béèrè nǹkan kan ní yàrá
Ó yá, béèrè.
Ẹni tí mo fẹ́ béèrè ni kí ló yẹ tí wọ́n fi ń pè yín ní bàbá aládìyẹ? Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn onífújì tó kù? Ẹ jọ̀ọ́, bá wa tẹ̀wọ́n lẹ́sìn. Ẹ ṣé bàbá.
Mo mà ti sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò pé èmi Àyìndé ọmọ ìyá aládìẹ, ẹbí ẹni màmá mi ń ta. Mo tún wá jẹ́ ọmọ bàbá onímọ́tò.
Kí mo rò pé ó ti kílẹ̀ báyìí.
Tí ẹ dẹ̀ mọ̀ pé àwa onífújì, nígbà tá a bá wá nǹkan tá a fẹ́ wí, tẹ́lòmíì ọ̀bà rí, yóò sá wá nǹkan kan pé ọmọ ìyá ẹlẹ́dìẹ̀, ọmọ ìyá ẹlẹ́dìẹ̀. Adúpẹ́ fọlọ́, ọmọ ìyá ẹlẹ́dìẹ̀ ọjọ́ sí oná ló wá di gbogbo àgbáyé báyìí o.
Àbí o, àbí o. Hello, hello, ẹ ti wà lórí ètò yìí o.
Ẹlẹ́kọ̀ọ́ lẹ́sà.
Ẹ ṣeun, ẹ bá ń pa rédíò yín pátápátá, ẹ dákun o.
Mo tilẹ̀ ti kúrò lẹ́gbẹ̀ẹ́ bẹ̀.
Orúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Wòlíì David Solomon.
Tó.
Ẹ̀mí ń bẹ láti ìlú Ọ̀kà Àkókó.
Láti Ọ̀kà Àkókó.
Ẹ Wòlíì David Solomon ẹ̀mí ń bẹ láti ìlú Ọ̀kà Àkókó.
Tó, ọ̀yá.
Ṣé rí àdúrà tí ọ̀gá mi Jímọ̀ Ìṣọ̀lá Amúnidára gbà yẹn? Àdúrà yẹn àròkìrọ̀ mọ́. Èmi náà tó wá fi kó àdúrà yẹn, orúkọ Jésù, Aláàjì, ẹ máa pẹ́ láyé.
Àmín o.
Ọ̀pá yóò dẹ̀ ní bá yín tọmọtọmọ.
Àmín o, àmín o.
Ògo yín, orúkọ Jésù, kò ní wọlé lórúkọ Jésù.
Àmín o.
Ẹ mo dẹ̀ gbàdúrà fún atọ́kọ náà tó tún gbé wọn wá lórúkọ Jésù tí yóò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Ilé iṣẹ́ fẹ́fẹ́ mi yóò máa lọ síwájú. Ẹ kóòtù bàbá mi.
Àmín o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun o. Ẹ lóò, ta ló tún wà lójú òpó o?
Hello.
Ẹ ló, ẹ ti wọlé o, orúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè.
Ọlálékan ló ń pè látòkè lọ.
Ọlálékan láti Òkèlá, Adó Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà, kí ni ìbéèrè yín o?
Ẹ bá mi kí Aláàjì dáadáa.
Wọ́n ń gbọ́ yín.
Bọ̀ ìbéèrè mi ni pé ṣé gbogbo àwọn báǹdì wọn tẹ́ nílò ńgbà náà ni wọ́n sì ń lò dì sí?
Aláàjì, ẹ dáhùn ìbéèrè wọn.
Ẹ wọ́n ní sí gbogbo àwọn báǹdì tí mò ń lò gbà yẹn tí mò ń lò
Bẹ́ẹ̀ ṣe é sì tún jọ wà papọ̀ di àsìkò yìí?
Àwọn kan wà ń bẹ̀, àwọn kan wà tí wọ́n sì ń bẹ̀ mọ́. Nínú wọn, àwọn tó wà ní Amẹ́ríkà wà nínú wọn tó jẹ́ pé nígbà tá a jọ travel, mo fà àwọn mẹ́sì rìn àjò sílùú òyìnbó, tí n bá débẹ̀ tó àtúnjọ ń bá fàájì wa lọ ni. So àwọn mẹ́ẹ̀ẹ́dẹ̀ tó wà ń bẹ̀ tó jẹ́ ọ̀dọ́ nísìnyí tá a jọ ń ṣe papọ̀.
Ǹjẹ́ mọ ẹ lè dákọ ẹnìkan tó jẹ́ gbòógì pé nígbà tí mo bẹ̀rẹ̀ nígbà àkọ́kọ́ a sì jọ wà dòní tó sì wà nù ẹgbẹ́ orin yín?
Ẹnìkan wà, Yunusa Lera lórúkọ ẹ̀, a sì jọ wà dé níyì.
Ọ̀dà ẹ hello. Ẹ ti wà lórí ètò onífàájì nìkan ní Fresh o, orúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè.
Ẹ ṣeun. Àfa àjẹjẹ láyé pàlátàdọ́ ni.
Àfa àjẹjẹ la ìgbà láti Adó Èkìtì.
Ẹ ṣeun, mo kí Alhaji Mèrèǹgè, mo kí wọn, mo máa ń gbọ́ wọn dáadáa.
Mi fi lé mi lọ́wọ́ dáadáa. Tó mo wá fẹ́ béèrè lọ́wọ́ ìjẹ́ wọ́n gẹ́gẹ́ bí àwọn Barrister àti Kollington ṣe ń jà, ìjẹ́ wọ́n rí àwọn pẹ̀lú àwọn tó jọ ń jà lára àwọn olórin tó ẹ̀jẹ̀ tàwárù ń gbà yẹn. Jẹ́ pé àwọn tí wọ́n máa fẹ́ kọ́ máa fi ń tajà ní, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí ìjà tinútinú náà máa ń jà nígbà wọn yẹn? Ẹ ṣeun.
Tó Alhaji, ṣe é gbọ́ ìbéèrè wọn?
Ẹ jẹ́ kí ni ìbéèrè tí wọ́n sọ yẹn, bá mi ẹ sọ fún mi dáadáa.
Wọ́n ní gẹ́gẹ́ bí Barrister àti Alhaji Kollington bọ́ ṣe jà nígbà wọn, pé sáà rí nínú olórin lásìkò tí ẹ̀yin náà jọ wà pàtó pé lóòótọ́ lẹ́jọ́ jà. Wọ́n ní gbọ́ yálà wọ́n gbọ́ pé Alhaji Barrister àti Kollington pé wọ́n fi ń tajà ni, ṣé bẹ́ẹ̀ náà nìjà àti yín náà rí?
Ẹ èmi ẹ wò ó, èmi ò kì í jà gẹ́gẹ́ bí ẹnìkan òun, torí jà ò dán orúkọ ló máa ń sọ̀yàn. Méjì bá dẹ̀ jà, tí ò kì í fẹ́ jẹ́ kémi jà ni pé ẹnìkan ló máa pé fún ju ẹnìkan lọ. Ìjà ò kì í gbé èèyàn méjì, ó máa gbé ẹnìkan ju ẹnìkan lọ. So ọ̀rọ̀ mi ó ti yé ọlọ́gbọ́n àti olóye lẹ́yìn.
Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò yìí, ó kọ yín àti bulẹ̀ tí ń pè o.
Àbá tàbí ọlọ́run tó ti lọ́pọ̀ láti Jẹ̀bú nílùú Ọ̀wọ̀.
Láti ìlú Ọ̀wọ̀.
Ọ̀wọ̀.
Ọ̀ya, ẹ̀ kí ni ìbéèrè yín fún Alhaji o?
Mo kí aláàjì wa lédè o.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ kúrò lẹ́rọ. Pé nígbà tí Òbésèré tó fi ń ta sí aláàjì ńgbà yẹn. Nígbà tó sọ fún ọmọ ìyá aládìyẹ ọmọ sí nígbà yẹn, gbogbo àlàwà ń gbọ́ ńgbà náà lọ́hùn. Ohun tó fọ ọmọ ìyá aládìyẹ ọmọ ìyá oníke nígbà yẹn pé nǹkan tí wọ́n bá mọ̀ ìwọ̀n náà fi fún yàn. Gẹ́gẹ́ bá wàá ti wá sọ sí
Ẹ bá gbọ́, èmi ò fi fẹ́ màmá tèmi bo ẹ̀dìẹ ni màmá mi ń tà, wọ́n sì tà á, wọ́n fi tọ́ wa.
Àwọn àṣẹ pé lóòótọ́ ni pé kì í ṣe pé kì í jẹ̀fẹ̀.
Kì í ṣe pé èbú ni.
Kì í ṣe pé èbú ni gẹ́gẹ́ bí wọ́n ti sọ.
Ọmọ ìyá ẹlẹ́dìẹ ni mí o.
Ọmọ ìyá ẹlẹ́dìẹ.
Tó bóyá nígbà yẹn, ẹni tó bá pè mí lọ́mọ ìyá ẹlẹ́dìẹ, wọ́n lè fẹ́, wọ́n máa ń wo pé káwọn sábì sọ̀rọ̀ pé ọmọ ìyá ẹlẹ́dìẹ o. Ṣé ẹ tó bá ń ta ẹdìẹ, ṣé owó nínà o?
Tọ àbí.
Owó níṣẹ́ ẹdìẹ, wọ́n dẹ̀ ta ẹdìẹ yẹn, wọ́n dẹ̀ fi tọ́ wa, àtọ́ wa fi níláárí, àwa náà wà níyì ilé ni.
Ọmọ ìyẹlẹ́dìẹ wa di international.
Òun ló wá di àgbáyé yìí o.
Ẹlẹ́nìkan bẹ lójú òpó, ká mú ìpè yìí.
Ọ̀rọ̀ bá yá di tọ̀ tó jápa.
Ẹ ṣeun o.
Ní Yẹ̀sù látàkúrẹ́ ní sá o.
Ní Ọ̀ṣun láti Àkúrẹ́ nípínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ ni sà.
Alhaji Rasidi Ayinde ń bẹ lójú òpó.
Ó ti pẹ́ gọ̀. Mo béèrè tèmi fẹ́ bi wọ́n léèrè. Ìgbà kan wà tí wọ́n pera wọn ní Africa Fuji Michael Jackson.
Èmi ò pera mi bẹ́ẹ̀ ni o. Èmi ò ṣe Áfíríkà Fuji, ẹni sùúrù.
Ọdún wo lẹ gbọ́
Èmi ò pera mi ní Áfíríkà Fuji Michael Jackson. Òbésèré ní ń jẹ́ Áfíríkà Fuji Michael Jackson.
Ẹ ti mú pọ̀ mọ́ra wọn.
Èmi ò fi gbà kankan jẹ́ Áfíríkà Fuji Michael Jackson rí o.
Torí nígbà yẹn awuyewuye fẹ́lẹ̀ láàrin méjì. Làwọn ní ká béèrè tó láti béèrè lọ́wọ́ yín náà rí.
Tọ́.
Lọ́dọ̀ bọ̀.
Sẹ́ẹ̀rí, ẹ máa gbọ́, sẹ́ẹ̀rí nígbà yẹn, Èkó ni Abbas wà. Abbas àbúrò ló jẹ́ sí mi. Bẹ́ẹ̀ wọ́n fẹ́, ó ti wá kí mi nílé rí tí ò bá mi nílé, tí wọ́n dẹ̀ wá mú bá mi níbi tí mo ti lọ play. Bọ̀ àwọn kan wà ní ìlú wa nìbàdàn gbà yẹn, wọ́n sáfẹ́ kó wọ Ìbàdàn dandan. Wọ́n dẹ̀ tó bá fẹ́ wọ Ìbàdàn dandan, ó lè wọ ní ojú lásán o. Ẹni tó ń lọ kí tó ń rẹ́sipẹ́tì bú, tó o bá ti bú o dẹ̀ ní wàá fi ráyè wọ Ìbàdàn. Nígbà tí èmi ò dẹ̀ mọ̀ ẹ́ bú bú. So ó ti jẹ́ nìyẹn. Ìgbà yẹn ló ẹ jẹ, ìgbà yẹn ní ìtọ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ọmọ ìyá aládìẹ o, ṣé mi wá ṣé màá wá dì náà, ṣé màá dì náà iṣẹ́ màmá mi ni?
Ìgbà ló jáde. Àbí o. Hello.
Hello.
Ẹ ti wà lójú òpó, ẹ bá gbóhùn sókè dáadáa.
Ọba ní Adìtàn.
Ẹ ṣeun, ó kọ yín àti ibùlẹ̀ tí ń pè.
Olúwaṣe olópin látàdó.
Ọ̀yá Olúwaṣeun láti Àdó, kí ni ìbéèrè yín fún Alhaji?
Ọ̀rọ̀ bá làbìtàn, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń fi inú wa dùn. Ọlọ́run nígbà yín lẹ́kùn, Ọlọ́run nípa yín lẹ́kùn o.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan-an. Mi ò gbọ́ irú àwọn orin tẹ̀kàn pé wọ́n yìí, mi ò gbọ́ rí. Àní mi dẹ̀ dùn láti gbọ́ for the first time àti láti mọ̀ wọ́n báyìí. Bàbá Aláàjì.
Àwọn náà ń gbọ́ yín o.
Hello.
Hello, ẹ ṣe wà bẹ́ẹ̀.
Hello, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Aláàjì, ẹ pẹ́ fún wa o.
Àmín o.
Àmín o.
Ẹsẹ̀ ìbẹ̀rẹ̀ ní lágbára náà, ilẹ̀ ìlérí tẹ̀ ń lọ náà mú yín débẹ̀.
Àmín, àmín.
Àmín, àmín.
Ẹ̀bẹ̀ ní kúsọ́nà bí èsì lágbára náà.
Àmín o, àmín o.
Àmín o.
Ṣé gan bẹ́ẹ̀ ṣe ń finú wa dùn náà la máa fún yín
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣeun o.
Àmín ọ̀nà, ẹ ṣé o, ẹ ṣé gan.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ Aláàjì, àwọn kan bíi wọ́n ju ìbéèrè ránṣẹ́ sí mi báyìí, wọ́n ní oṣù wo, ọjọ́ wo, ọdún wo ni wọ́n bí yín?
Tó bá di July 23.
July 23.
Tó ń bọ̀ táwọn wò lọ́ọ̀kan yìí. Tí mo bá ti sọ bẹ́ẹ̀ yẹn pé July 23 ni mo máa pé 58 years, èmi àti Kẹ́hìndé mi.
Lẹ́pẹ́ 58 years, ah, nǹkan ti yàn o, nǹkan. Ọ̀dà Aláàjì, ìbéèrè tí wọ́n béèrè.
Ó yẹ kó ti mọ̀ pé 1963 ni.
Bẹ́ẹ̀ ni, ìbéèrè tí wọ́n béèrè tí a fi mọ kásẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀ ńlẹ̀ òun náà ni pé àjọṣepọ̀ wo oníbẹ̀ láàrin ẹ̀yin àti àwọn olórin fújì yòókù tí wọ́n wà lónìí? Ẹ pé púpọ̀ olórin fújì, ìlú Èkó ni wọ́n fìdí tì sí jù. Ẹ̀yin ló dàbí pé ẹ fi ẹsẹ̀ walẹ̀ ní ìlú Ìbàdàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ká tó mọ ra àwọn Táyé Kọ́rẹ́nsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ báyìí. Àjọṣepọ̀ wo níbẹ̀ láàrin gbogbo yín ní Ìbàdàn, lẹ́kọ̀ọ́?
Sọ́dún gbogbo nǹkan tó ń pè tó ń jẹ́ fújì, ẹyọ kan ni. Àti fújì tó wà ní Amẹ́ríkà o, tó wà ní Canada o, tó wà ní Nàìjíríà o, tó wà ní South Africa o, gbogbo nǹkan tó bá ń jẹ́ fújì, ẹyọ kan ni gbogbo wa. Bẹ́ẹ̀.
Tó àjọṣepọ̀ tó gúnmọ́ òní ń kálukú ń sì jọ ń ṣe láti gbé fújì.
Kò sí ibi tí mo dé lágbàáyé, gbogbo ohun tó bá ń jẹ́ fújì ń bẹ̀, tí n bá ti ń débẹ̀ báyìí, kálukú ó ti máa ah, Alhaji Rasidi Àyìndé ti dé. So ká máa dúpẹ́ fọlọ́run, nǹkan ẹyọ kan ni gbogbo wa.
Àdúpẹ́.
Ẹyọ kan ni wa.
Ẹ Alhaji, bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọdún 2021 ó ti ń bọ́ sí ìdajì lọ táwọn wò pin rẹ̀ lọ́ọ̀kan wa báyìí, kí ni ká máa retí gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ yín láti ọ̀dọ̀ yín?
Dáadáa náà lẹ́ẹ̀ máa retí, bẹ́ẹ̀ ṣe máa ń retí dáadáa ní gbogbo ìgbà yẹn. Dáadáa lóríṣiríṣi náà sọ ní kẹ́ ẹ máa retí.
Ǹjẹ́ àwọn rẹ́kọ̀dù kan bẹ́ńlẹ̀ báyìí tẹ̀ ń pò lọ́wọ́ tó yẹ pé yọ jáde ta láìpẹ́ jọjọ?
Ìyẹn ti di dandan. A sì wà lẹ́nu yẹn tá à ń pò lọ́wọ́, so tó bá di àsìkò August ní agbára Ọlọ́run, wọ́n tún máa gbọ́ tuntun.
Tuntun tún jáde. Ọ̀dà Alhaji, ọ̀rọ̀ ìmọ̀ràn fún àwọn olólùfẹ́ yín àtàwọn akẹgbẹ́ yín tí ẹ̀jọ́ wà lágbo fújì lónìí.
Ìmọ̀ràn mi fún gbogbo àwọn ẹlẹgbẹ́ mi ni pé kí wọ́n jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Gbogbo nǹkan ntọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, kí wọ́n má jẹ́ ká ṣe é. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn wa náà, ká máa rántí pé ẹ̀sìn iwájú òun ni tẹ̀yìn máa ń wò sáré. So kí kálukú wa ká na sùúrù sí i. Gbogbo nǹkan tí ò tó lónìí ló máa ṣẹ́kù rẹpẹtẹ tó bá di lọ́la. Tọ́ bó ṣe jẹ́ nìyẹn.
Lórúkọ gbogbo àwọn aláṣẹ níkànnì Fresh FM tẹ́ dórí ọ̀gá wa yányán, Yínká Ayéfẹ́lẹ́ ọjà one, àti lórúkọ aláṣẹ nínú kànnì yìí David Ajiboye, pẹ̀lú gbogbo àwọn òṣìṣẹ́ pátákó rogodo, wọn ni a dúpẹ́ lọ́wọ́ yín o pé fún àpè yín, ẹ sì jẹ́ wà ní hò, a dúpẹ́ o.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ aláṣẹ pátápátá fún gbogbo Fresh FM nìbàdàn ni o, ní Abẹ́òkúta ni o, àti ní Adó Èkìtì. So mo dúpẹ́ lọ́wọ́ wọn fún ààyè tí wọ́n fi gbà wá láti participate lórí prógráàmù yìí lónìí. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ David ọba Ajíbóyè, ọ̀gá àgbà. Mo dúpẹ́ gan. So àjọṣe tó wà ní àárín wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
So àtúmọ̀ ríra wa bá a máa tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan.
Ọlọ́run ṣeun.
Àmín, ẹ ṣeun.
Ó dáa.
Ọ̀dà mo pé ẹyẹ jẹ ẹyẹ jẹ ẹyẹ jẹ ẹyẹ mú ẹ ṣòwò àròyé là ìta àtẹpẹlẹmọ yìí àṣẹlẹ̀ láṣẹ tiwa láṣẹ Èdùmàrè nígbà tí èso ogun. Ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ ọ̀rọ̀ balẹ̀ àdìtán. Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán ìtàn nìyí dà, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ̀tàn mi tún lọ̀dọ̀ fún gbogbo èèyàn tó bá mọ̀ ọ́n.
Ẹkùn èèyàn rẹ o tí ń dún gbàmù lórí àtẹ́gùn. Mo dúpẹ́ pé mo láǹfààní àti dúgbàmù sí létí lónìí. Ẹ wò ó, á pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.